Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní òní ni pé kí a má máa wish each other bad, or tí a bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ síyàn tí kò dáa, ká má máa dunnú pé ó ṣẹlẹ̀ sí wọn. First of all, tá a bá ń wish èèyàn ní bad, ká má gbàgbé pé a lot of times nǹkan tá a bá wish èèyàn will find a way of coming back to us in the future. So ìdí èyí ni kò fi dáa pé ká máa wish ara wa ní bad, whether a jẹ́ ọ̀rẹ́ onítọ̀hún, a kì í ṣọ̀rẹ́ onítọ̀hún. Ṣùgbọ́n tá a bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ síyàn, ká má máa wish wọn pé ó pẹ́ kó tó ṣẹlẹ̀ sí wọn. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò da, ẹ̀ṣẹ̀ ni. Another one ni pé kí a gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ síyàn, nǹkan tí kò dáa, bóyá wọ́n lose iṣẹ́ ni o, àbí wọ́n go through divorce, àbí wọ́n l'accident, àbí wọ́n lose ilé, àbí wọ́n kú. Ẹlòmíì inú á máa dùn torí pé kò ń bónítọ̀hún sọ̀rọ̀. Ẹ̀ṣẹ̀ ní gbogbo eléyìí. Tí a bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ síyàn, gbà tí a kì í ṣe awòràwọ̀ tá ti rí ọjọ́ iwájú, a mọ̀ bóyá nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yóò lè ṣẹlẹ̀ sí àwa náà. Ọlọ́run má yẹ ká rí ibi. Ó lè ṣẹlẹ̀ sáwọn ẹbí àbí àwọn ọmọ kalẹ̀. Torí ìdí èyí, tá a bá gbọ́ pé èèyàn ń go through divorce, àbó fiṣẹ́ sílẹ̀, àbó lose iṣẹ́, ká má máa dunnú. Ká fi ara wa sípò àwọn tí nǹkan ń ṣẹlẹ̀ yẹn pé báwo ló ṣe ń feel, because anybody tó bá lose iṣẹ́ àbí tó l'accident, ó máa affect wọn, ó máa affect àwọn family, ó máa affect àwọn ọmọ. Wọ́n lè àwọn míì á lose ilé, especially during the COVID period. A lot of people lọ lose iṣẹ́, a lot of people are going through depression. But tí Ọlọ́run bá ṣì ràn àwa kan lọ́wọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, à lose iṣẹ́, à lose ilé, à wà depressed, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa kọ́ la dára wa. Ká má máa dunnú pé a ó pẹ́ kó tó ṣẹlẹ̀ sí wọn. A mọ ọjọ́ iwájú. Ká máa show empathy, ká máa fira wa sí shoes àwọn tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, pé tó bá yẹ pé àwa ni nǹkan yẹn ṣẹlẹ̀ sí ńkọ́? Bí ó tiẹ̀ ń ṣàwa, tó bá yẹ pé àwọn ẹbí wa ló ṣẹlẹ̀ sí ńkọ́? Bó jẹ́ àwọn ọmọ wa ló ṣẹlẹ̀ sí ńkọ́? Ká má wà evil. Evil thoughts náà dá. Ká máa ronú ibi sí ọmọlàkejì wa. Gbogbo àwọn nǹkan báyìí, ẹ̀ṣẹ̀ ni. Ẹlòmíì tó bá gbọ́ pé èèyàn kú, á ló pẹ́ kó tó kú. Ẹni tí kò ní kú sí ayé, tí kò ní kú láyé yìí, Ọlọ́run mà tí ì dà gbà tí a kì í ṣe pòkú mọ́. Tí ẹ bá gbọ́ pé èèyàn kú, àwọn family ẹ̀, wọ́n máa miss ẹ̀, whether you are their friend or you are not talking to them or you talking to them. Kò dáa ká máa dunnú pé èèyàn kú, then ká má máa associate pé nǹkan kan ṣẹlẹ̀ síyàn with evil. Ẹlòmíì á ní iṣẹ́ ọwọ́ ẹ̀ ni o, ìkà ni o. Ìwọ tó ń sọ̀rọ̀ ńkọ́? Yẹ ká máa yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Ká má máa ronú pé nítorí nǹkan burúkú ṣẹlẹ̀ síyàn, ó wà entitled sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò dáa, because a rí ọ̀la. Ká má dẹ̀ máa wò ó pé nítorí pé onítọ̀hún yẹn ó lè ronú bẹ́ẹ̀ sí wa, wàhálà onítọ̀hún yẹn nìyẹn. Two wrong doesn't make a right. So ká má máa ronú burúkú sí ọmọlàkejì wa, ká má máa dunnú, ká má máa yọ̀ jù pé nǹkan burúkú ṣẹlẹ̀ síyàn. Ká ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ó dáa fún wa gan-an. Ká máa ní ìbẹ̀rù Ọlọ́run pé tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ sáwa náà ńkọ́? Ká dẹ̀ máa rántí pé even with talking about evil about people, ká máa wish wọn bad, it's hidden from people, but it's not hidden from God. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, whether ní kọ̀rọ̀ ni oní gbangba, gbogbo ẹ̀ ní Ọlọ́run ọba wa ń rí. Ká dẹ̀ má máa sọ pé kò lè ṣẹlẹ̀ sí wa. Báwo la ṣe mọ̀ pé kò lè ṣẹlẹ̀ sí wa? Ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì da. Ìgbà míì kan máa ṣẹlẹ̀, Ọlọ́run máa fi dán faith wa wò ni. We overcome it. Therefore, tí wọ́n bá ṣẹlẹ̀ sí yẹn, wọ́n máa dunnú pé Ọlọ́run ló mú, kò lè ṣẹlẹ̀ sóhun. A máa mọ̀ ọ̀la, a máa rí ọ̀la o. Ká máa mọ, ká máa wo nǹkan tó jáde lẹ́nu wa, ká fẹnu wa sọ dáadáa. Tá a bá mọ̀ pé nǹkan tá a fẹ́ sọ yìí ó kù díẹ̀ káàtó, a lè gbẹ́nu dákẹ́. Kì í ṣe dandan ká sọ.
Then ìgbà míì náà, ká máa tọrọ astagfirullah, ká máa sọ pé kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, because gbogbo wa ẹlẹ́ṣẹ̀ ni wá. Ká tó sùn, ká dúpẹ́ pé a fẹ́ sùn láyọ̀, kọ́lọ́run jí wa sí àárọ̀ ọjọ́ kejì. Ká má máa fẹnu wa sọ ibi sí ọmọlàkejì wa, because evil thoughts náà kò dáa, it's not good for us, kò wá healthy to our health. Ìgbà míì, nǹkan míì máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn, máa gbò wọ́n jìgìjìgìjìgì. Ọlọ́run fẹ́ fi tọ́ ìgbàgbọ́ wọn wò ni, Ọlọ́run fẹ́ fi strengthen wọn. So ọ̀rọ̀ mi kò pọ̀ lónìí yìí. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ká má máa jubilate tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ síyàn. Ẹlòmíì á gbọ́ pé ẹlòmíì ń go through divorce, inú á máa dùn. What about yourself? Ṣé o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ lọ́la? Ẹlòmíì á gbọ́ pé èèyàn kú, á máa inú á máa dùn. Kò sẹ́ni tó ní kú. Kí Ọlọ́run ọba tí ó dá ọjọ́ òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa, wà ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.